Gbogbo ọmọ Yorùbá tòótọ́ káàkiri àgbáyé, níbikíbi tí ẹ ti ń láǹfààní láti máa wo tẹlifíṣàn Yorùbá Tòótọ́ la tó ń kí káàbọ̀ lọ́sẹ̀ yìí sí apá kẹta ìtàn ìgbésí ayé akọni obìnrin ọmọ Yorùbá ni Abigail Olúfúnmiláyọ̀ Ransome Kuti, tó tún jẹ́ obìnrin àkọ́kọ́ tí yóò kọ́kọ́ wa mọ́tò ní orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́sẹ̀ tó kọjá, ibi tí a fẹnu ìtàn yìí kò sí níbi tí ìgbéyàwó tó ti ń múra láti wáyé láàrin Olúdọ̀tun Ransome Kuti àti Fúnmiláyọ̀ Ransome Kuti, tó sì jẹ́ pé n tó ń wà lọ́kàn Fúnmiláyọ̀ ní bó ṣe jẹ́ pé ọkọ ẹ̀ ní Olúdọ̀tun tó fẹ́ fẹ́, ìlú Ìjẹ̀bú Òde inú ti ń ṣiṣẹ́, tí Fúnmiláyọ̀ tó sì wà ní ìlú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bá a ṣe sọ, iná ìfẹ́ ó ti ń jò lára Olúdọ̀tun, bẹ́ẹ̀ ni Olúfúnmiláyọ̀ náà ò lè múra mọ́. Àwọn méjèèjì ò fọ̀rọ̀ falẹ̀, wọ́n bẹ̀rẹ̀ ètò láti fẹ́ ara wọn gẹ́gẹ́ bí tọkọtaya. Lásìkò tí ètò gbogbo bẹ̀rẹ̀ ní Fúnmiláyọ̀ Thomas ó máa gbé ìgbésẹ̀ ńlá kan lọ́dún 1924, gẹ́gẹ́ bá a ṣe sọ lọ́sẹ̀ tó kọjá, tí ìgbésẹ̀ náà tó sì ya Dọ̀tun lẹ́nu. Fúnmiláyọ̀ rò nínú ẹ̀ pé kò ṣeé ṣe káwọn fi ara wọn, káwọn ṣe ìgbéyàwó, káwọn má lè gbádùn ara wọn gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ohun tó mú kó ronú báyìí ni pé Ìjẹ̀bú Òde ni Dọ̀tun ti ń ṣiṣẹ́ nígbà tí òun wà ní ìlú Àbẹ́òkúta, tó sì dá a lójú pé bí àwọn bá ṣègbéyàwó, ṣe ni wọn yóò máa sáré kiri, bóyá bí Dọ̀tun bá wà ní Abẹ́òkúta díẹ̀, Fúnmi náà máa lọ bá a ní Ìjẹ̀bú Òde, èyí tí kò tẹ́ Fúnmiláyọ̀ lọ́rùn. Gbogbo nǹkan tí Fúnmi ń fẹ́ ni pé bí òun bá ti ṣègbéyàwó pẹ̀lú Olúdọ̀tun, òun gbọ́dọ̀ máa rí ojú ẹ̀ lójoojúmọ́ ni. Lẹ́yìn tó ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣàrò lórí bí wọ́n ṣe ń gbé nílùú ọ̀tọ̀ yìí, ìyàlẹ́nu ló jẹ́ pé Fúnmiláyọ̀ kọ̀wé fi iṣẹ́ rẹ̀ sílẹ̀ nínú oṣù kejìlá ọdún 1924. Ó lóun kò bá ìjọ CMS ṣiṣẹ́ mọ́, ìyẹn ìjọ CMS. Ó sọ ìdí pàtàkì tó fi fiṣẹ́ sílẹ̀ nínú lẹ́tà ẹ̀. Ó lóun ti ṣetán láti ṣègbéyàwó pẹ̀lú olólùfẹ́ òun. Bẹ́ẹ̀ ló jẹ́ kó yé wọn pé òun kò lè fi mọ́ra kí ọkọ òun máa gbé ní Ìjẹ̀bú Òde tó ti jẹ́ olórí iléèwé ìjọ CMS, kóun sì máa gbé ní Abẹ́òkúta. Báyìí ni Fúnmiláyọ̀ fiṣẹ́ sílẹ̀ o kí ayẹyẹ ìgbéyàwó ẹ̀ kó tó wáyé. Nígbà táwọn aláṣẹ iléèwé girama ìjọ CMS tó wà lábẹ́òkúta gbàwé ìfiṣẹ́sílẹ̀ Fúnmiláyọ̀, ọ̀rọ̀ náà dùn wọ́n, bẹ́ẹ̀ ló dùn àwọn òbí tó ní ọmọ síléèwé náà, nítorí pé Fúnmi mójútó iṣẹ́, bẹ́ẹ̀ ni kì í fọ̀rọ̀ àwọn ọmọ náà ṣeré. Ṣùgbọ́n kó tó fìwé sílẹ̀ yìí, làwọn náà ti ń gbọ́ lábẹ́lẹ̀ pé ọ̀gá àgbà iléèwé náà fẹ́ ṣègbéyàwó, tí wọ́n sì gba ìwé rẹ̀ wọlé, nítorí pé àwọn náà kò lè sọ pé kó máa gbé lọ́tọ̀, kí ọkọ ẹ̀ tuntun náà kó máa gbé lọ́tọ̀. Bá a bá ní parọ́, ẹ lọ wádìí dáadáa kí Fúnmiláyọ̀ tó ṣègbéyàwó. Kò sí ìgbéyàwó tí wọ́n ṣe lábẹ́òkúta tó lárinrin tó tiẹ̀. Nǹkan méjì ló sì fa èyí. Ohun àkọ́kọ́ ni pé àwọn tó fẹ́ ṣègbéyàwó yìí, ọ̀mọ̀wé làwọn méjèèjì, àwọn méjèèjì ti lọ kàwé lókè òkun. Bẹ́ẹ̀ làwọn méjèèjì jẹ́ ọ̀gá àgbà nílé ìwé táwọn òyìnbó dá sílẹ̀, tí àwọn gbajúmọ̀ tí wọ́n ń fi ọmọ sílé ìwé sì ń wá gbogbo ọ̀nà láti bá wọn ṣọ̀rẹ́. Àwọn nǹkan yìí mú káwọn èèyàn ńláńlá pẹ̀lú gbogbo ìjọ CMS káfẹ́ tọ́ síbi ayẹyẹ ìgbéyàwó Olúdọ̀tun àti Fúnmiláyọ̀ o. Ẹ má sì ṣe gbàgbé o pé bàbá tó bí Israel Olúdọ̀tun, ìyẹn J.J. Ransome Kuti fún rẹ̀, àgbà ìránṣẹ́ Ọlọ́run ní nínú ìjọ CMS. Kí ẹ má rò pé aṣọ́dún lọ̀rọ̀ ìgbéyàwó Fúnmiláyọ̀ tá à ń sọ. Lọ́jọ́ tí obìnrin ṣègbéyàwó, Aláké ìlú Ẹ̀gbá tó wà lórí oyè nígbà náà ó wà níbẹ̀ o. Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú náà wà níbẹ̀. Kódà olórí ìjọba òyìnbó ní Abẹ́òkúta náà wà níbẹ̀. Bẹ́ẹ̀ ni olórí ìjọba Nàìjíríà nígbà náà tó fi ìlú Èkó ṣebùjókòó rán èèyàn ńlá wá nígbà tí kò ráàyè wá fún rẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ọjọ́ ìgbéyàwó yìí gan-an ó bọ́ sí ogúnjọ́ oṣù kìíní ọdún 1925, ìyẹn the 20th of January 1925. Ọdún 1925 yìí, òun náà sì ni Fúnmiláyọ̀ ló yí orúkọ ẹ̀ padà kúrò tó sì di Olúfúnmiláyọ̀ Ransome Kuti tí gbogbo ayé mọ̀ lónìí. Kódà ṣọ́ọ̀ṣì ńlá nìyẹn, ṣọ́ọ̀ṣì àkọ́kọ́ ní ìlú Abẹ́òkúta, yẹn ṣọ́ọ̀ṣì St Peter's Church, láyẹyẹ ìgbéyàwó láàrin Israel àti Fúnmiláyọ̀ ti wáyé lọ́dún náà. Gbàrà tí wọ́n ṣègbéyàwó tán ni Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní fi ọmọ ta Fúnmiláyọ̀ Ransome Kuti lọ́rẹ o. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọmọbìnrin yìí ó ní obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ wa mọ́tò ní Nàìjíríà gẹ́gẹ́ gbogbo wa ṣe mọ̀. Ṣùgbọ́n kinní kan wà lọ́rọ̀ Fúnmiláyọ̀ o, ìjà oníjà ló máa ń gbè, kò fẹ́ ìyàn jẹ, bẹ́ẹ̀ ló máa ń dùn kí wọ́n fi ọwọ́ ọlá kan fi gba ẹnìkejì ẹ̀ lójú, pàápàá àwọn obìnrin. Láti máa jà fún ẹ̀tọ́ àwọn obìnrin ìlú mà jẹ́ kí Fúnmiláyọ̀ dá ẹgbẹ́ kan ńlá sílẹ̀. Ẹgbẹ́ tó dá sílẹ̀ ni wọ́n ń pè lẹ́gbẹ́ Abẹ́òkúta Women's Revolt.
Bẹ́ẹ̀ làwọn kan tó máa ń pe ẹgbẹ́ ẹ̀ ní Abẹ́òkúta Aláṣẹ Club. Ọdún 1932 ní Fúnmiláyọ̀ dá ẹgbẹ́ ẹ̀ sílẹ̀ o. Kò sì dá sílẹ̀ láti máa kọ́ àwọn obìnrin bí wọ́n ti ń mu ọtí tàbí ṣe aṣẹ́wó, ṣùgbọ́n kọ́ wọn bí wọn yóò ṣe máa gbọ́n ìyànù lára àwọn obìnrin tí wọ́n bá fẹ́ fìyà jẹ. Bẹ́ẹ̀ lẹ́gbẹ́ náà sì ń ran àwọn aláìní lọ́wọ́. Kódà àwọn ẹ̀ka kan wà nínú ẹgbẹ́ yìí tí Fúnmiláyọ̀ tó ṣàgbékalẹ̀ láti máa kọ́ àwọn obìnrin bí wọ́n ṣe ń dáná oúnjẹ, bí wọ́n ṣe ń rán aṣọ àtàwọn iṣẹ́ ọwọ́ míì bẹ́ẹ̀, tó sì tó dá iléèwé àgbà sílẹ̀ fún wọn láti lè jẹ́ kí wọ́n ní ìmọ̀ nípa bí wọ́n ṣe ń ka ìwé tí wọ́n sì ń kọ nǹkan sílẹ̀. Nígbà tó dọdún 1940, Fúnmiláyọ̀ dọ́gbọ́n sọ ẹgbẹ́ yìí náà di ẹgbẹ́ òṣèlú o, kí wọ́n lè lẹ́nu lọ́dọ̀ ìjọba àti àwọn olóṣèlú. Kì í ṣe pé ó pè é ní ẹgbẹ́ òṣèlú, ṣùgbọ́n ẹgbẹ́ náà ti gbajúmọ̀ débi pé kò sẹ́ni tó nílò nǹkan kan tí kò ní lọ ọ̀dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà. Kódà Fúnmiláyọ̀ ti ń ṣojú àwọn obìnrin nínú ìpàdé ìlú nípasẹ̀ ẹgbẹ́ náà. Bẹ́ẹ̀ ni Fúnmi múra sí kíkọ́ wọn ní ìmọ̀ ẹ̀kọ́ láti lè mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì. Ẹgbẹ́ tí Fúnmiláyọ̀ Ransome Kuti tó dá sílẹ̀ yìí inú fi gba àwọn obìnrin àtàwọn àgbà ọkùnrin tí kò kàwé sílẹ̀ lọ́wọ́ bí ìjọba òyìnbó ṣe máa ń gba èrè oko wọn lọ́nà àìtọ́ lọ́pọ̀ gbà. Kódà ṣe ló gbé ìpolongo ìta gbangba ìdè lọ́dún 1944 lórí àwọn ọ̀nà tíjọba òyìnbó ń gbà fìyà jẹ àwọn àgbẹ̀ àtàwọn obìnrin tí wọ́n bá ti rí i pé wọn kò kàwé. Bí ẹgbẹ́ yìí ṣe ń gbajúmọ̀ ni ló mú kí Fúnmiláyọ̀ Ransome Kuti yí orúkọ ẹ̀ padà lọ́dún 1946. Orúkọ tó sì yí ẹgbẹ́ tó dá sílẹ̀ padà sí ní Abẹ́òkúta Women's Union, AW AWU. Bẹ́ẹ̀ ló fààyè sílẹ̀ fún gbogbo obìnrin láti darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Àsìkò tí Fúnmiláyọ̀ Ransome Kuti tó yí orúkọ yìí padà ló bẹ̀rẹ̀ sí ní fi ẹgbẹ́ náà jà lórí owó orí tí kò lẹ́tọ̀ọ́ tí ìjọba ń gbà lórí àwọn obìnrin. Gbogbo bí Fúnmiláyọ̀ Ransome Kuti bó ṣe ń ja ìjà yìí tó sì jẹ́ pé òun náà ni ààrẹ, kíá ló fa mọ̀lẹ́bí ọkọ ẹ̀ kan mọ́ra. Orúkọ ẹni náà sì ni Grace Ẹniọlá Ṣóyínká. Grace Ẹniọlá Ṣóyínká yìí gan-an ló padà bí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká tí gbogbo wa mọ̀ gẹ́gẹ́ bí àgbà ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá lásìkò yìí. Gbogbo bí Fúnmiláyọ̀ Ransome Kuti bó ṣe ń ṣe yìí, aṣọ ilẹ̀ Yorùbá ló máa ń sọ fáwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ kí wọ́n máa wọ̀. Kódà ẹ̀ka kan nínú ẹgbẹ́ náà ló máa ń rán aṣọ wọn tó sì ń gbé ògo Yorùbá ga. Ìgbà kan tiẹ̀ wà tẹ́rù Fúnmiláyọ̀ Ransome Kuti tó ń ba àwọn ìjọba òyìnbó nílùú Abẹ́òkúta. Àwọn ìjọba nípasẹ̀ Aláké wọ́n fẹ́ fi owó kó owó orí, wọ́n sì mọ̀ pé ẹgbẹ́ tí Fúnmiláyọ̀ Ransome Kuti dá sílẹ̀ kò ní gbà. Báyìí ni wọ́n ṣòfin pé ẹgbẹ́ AWU, ìyún ẹgbẹ́ Abẹ́òkúta Women's Union, kò gbọ́dọ̀ ṣe ìwọ́de kankan nílùú Abẹ́òkúta. Nígbà tí Fúnmiláyọ̀ tó rí ọgbẹ́ tí Aláké pẹ̀lú àwọn ìjọba òyìnbó ń dá, báyìí ló ní àwọn fẹ́ ṣayẹyẹ tí òyìnbó ń pè ní picnic, tó sì kó àwọn obìnrin tó tó 1,000 1,000 jọ láti tako ìgbésẹ̀ wọn. Àsìkò yìí ni àwọn aṣojú òyìnbó máa ń pe Fúnmiláyọ̀ ní Kìnìún Lísàbí, Lioness of Lísàbí, nítorí pé bí àwọn òyìnbó bá ti bẹ̀rẹ̀ sí ní rí àwọn obìnrin fín, ohun tí wọ́n ní Fúnmiláyọ̀ kọ́kọ́ máa ń sọ fún wọn ni pé, ṣé ìwọ lè sọ̀rọ̀ sí màmá ẹ nílẹ̀ bẹ́ẹ̀ yẹn? Nígbà tí wàhálà Fúnmiláyọ̀ Ransome Kuti pọ̀, wọ́n pàṣẹ pé kò tún gbọ́dọ̀ wọ ààfin Aláké ilẹ̀ Ẹ̀gbá mọ́ fún ìpàdé òṣèlú, nítorí pé òun ló máa ń ṣojú àwọn obìnrin nínú ìpàdé òṣèlú tó máa ń wáyé láàfin Aláké. Kíá ni Fúnmiláyọ̀ Ransome Kuti ti kó àwọn ọmọ ẹgbẹ́ àwùjọ tí wọ́n sì pa koríko dí ẹnu ọ̀nà ààfin. Kódà wọn kò jẹ́ kí aṣojú òyìnbó ráyè wọ ààfin lọ́jọ́ náà. Gbogbo wa Fúnmi pàápàá bó ṣe ń gbèjà ọmọ Yorùbá, ìyẹn àwọn obìnrin ni àwọn ọmọ ẹ̀ ń wò, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀ ló pinnu láti mú ìwà rẹ̀ ọ̀hún, ìyẹn kó máa gbèjà àwọn mẹ̀kúnnù tako ìgbésẹ̀ ìnira tí ìjọba bá fẹ́ gbé lórí wọn. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn tí a jọ ń gbádùn abala yìí, ọmọ mélòó ni Fúnmiláyọ̀ Ransome Kuti bí? Kí ló dé tó fi fẹ́ràn Fẹlá Aníkúlápó Kútì tó jẹ́ gbajúmọ̀ olórin ju àwọn tó kù lọ? Báwo sì ni wọ́n ṣe ju Fúnmiláyọ̀ Ransome Kuti sílẹ̀ láti orí àjà ilé wọn? Àti pé ẹ̀ṣẹ̀ wo ló ṣe àwọn sójà tí wọ́n fi jù ú sílẹ̀ nígbà náà? Ẹ má dààmú ara yín jìnnà sẹ́, àní ẹjá pàdé lọ́sẹ̀ tó ń bọ̀, ọjọ́ àìkú ni. Ẹ̀yin ẹ ṣáàjà jọ ọmọ Yorùbá tòótọ́ rere. Kíní tẹ̀ wò yẹ ẹ bá wa pín kiri, ìyún ṣí ẹ jẹ́ káwọn èèyàn gbọ́n pa ẹ̀ dáadáa. Ẹ sì bá wa sọ fún àwọn tí ò tí ì bá wo tẹlifíṣàn láti máa wò ó nítorí àǹfààní tí òǹkàlùkù wa ń rí.